Iṣẹ́ tó simple náà ni. Tó bá lè ṣe ₦3 million.
₦3 million.
Ó kàn máa ní pé kéèyàn kan kú.
Nǹkan tí.
Just like that.
Ìwà òkè fún ọdún lásán.
Ṣó fi mo dákú ṣeré?
Kò yé mi.
Àbí tá a bá kú nítorí owó, ta ló fẹ́ nu gbọ̀ngàn?
Èmi náà sì mọ pé ẹni tó kú àtẹni tó sọ ọ̀nà máa pàdé ìjọ kan. Látàrí gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, o wá rò pé o lè scam èmi àbí o wá gbómi sá lọ. A ti pàdé lẹ́yìn.
Èèyàn méjì àyè bóyá ọ̀tọ̀lẹ̀ ń tẹ́fẹ́ lọ bá.
Ẹ amọ̀rú yìí ẹ kí n padà mọ̀yàn náà ni.
No, tell me pé wo mọ ọmọ yẹn rí. Ọmọ tó yẹ pé wọ́n ti jẹ. I'm very sure pé owó tí wọ́n fún ọmọ yẹn ó fi bail ara ẹ̀ out ni.
50 50K each ni.
Mo rò pé fún ni tí bàṣẹ ò bá ṣe kí ni bàlá fẹ́ la.
Jẹ́ kí èmi àti ẹ̀ka máa fẹ́ra wa.
What?
Nǹkan tí mo rò nìyẹn. Yeah.
Okay. One him. Yes.
₦1 million.
Ṣé o ti rí àwọn reasons tá a fi lè fẹ́ra? Ṣé o ti rí àwọn reasons tí mi fi lè date ẹ?
Kí ni mo ṣe fún ẹ? What are you talking about?
Johnson.
Yeah.
Kí ni mo ṣe fún ẹ tó fi plan fún mi?
My friend, wà pẹ́ sọ́wọ́n ìjọba lọ.
Move. Move.